Marriage, an institution ordained by God, does not only make an incomplete human complete, it is also a bond of love, not just between couples, but between families. To drive home this assertion, Hamza Omotolani Alabi MACFOY and Rasheedat Tolu Alli Balogun decided to extend their bond of love by coming together to become one. The groom, Hamza Omotolani Alabi MACFOY, a Lagos State government official, and his beautiful bride, Rasheedat Tolu Alli Balogun, a banker with Jaiz Bank, are products of Babcock University. Hamza and Rasheedat, both from Lagos Island, started dating in the year 2006, and on the 30th of November 2017, during the 30th birthday celebration of Rasheedat, they both decided to take their courtship to the marriage level. The slated date for the wedding was Saturday, the 10th of March 2018, and Mercy Hall, Ikosi, Lagos was the chosen venue. Family members, friends and well-wishers, all beautifully dressed in the chosen peach color, converged on the gorgeously decorated hall to witness the engagement ceremony between Hamza Alabi MACFOY and Rasheedat Alli Balogun. Present at the ceremony were billionaire industrialist and Are of Lagos, Chief Razak Akoni Okoya and his wife, Dr. Mrs. Shade Okoya, the Ojomu of Ajiran Land, Oba Tijani Akinloye, Prince Ademola Eletu Odibo, well-wishers, loved ones, among many others. With the mistresses of ceremony popularly called the Alagas in total control, the bride's family, led by Alhaji and Alhaja Rashid Olatunji Alli Balogun, danced into the venue of the ceremony. Following immediately were members of the groom's family, with Basharu and Alhaja Sikiru Alabi MACFOY at the forefront. Without wasting time, both families exchanged pleasantries amidst singing and dancing, with the mistresses of ceremony directing affairs. This was followed by the opening prayer said by Barrister Mutiat Orolu Balogun. The letter of intent from the Alabi MACFOY family, which was presented to the Alli Balogun family amidst prayers, was read by Engineer Mujidat Tomiwa Durusimi. It was acknowledged and endorsed by the bride's family, the Ali Baloguns, who in response gave them their acceptance letter.
Ayọ̀ ni mo gbé fún yín lórúkọ Ọlọ́run ọ̀gá ògo. Bismillahir Rahmanir Rahim. Allahumma lamoni alimọ àtọ́ìta wàlá múti alimọ mànáìta wàlá rọ́dà alimọ kọ̀dáìta wàlá yànfàwò sàlẹ̀jáde mi kàkà rọ́bànà abúlànà min azwajina wa dhurriyyatina qurrata ayuni waj'alna lil muttaqina imama. La hawla wala quwwata illa billah. Àjẹmọ́nú máa jẹ́ fún yín pẹ̀lú.
With that aspect settled, the groom had the consent of his parents-in-law to come forward with his friends to formally introduce himself. The obviously excited groom, Hamza Omotolani Alabi MACFOY, who was accompanied by his friends, all dressed in flowing traditional garbs of the Yorubas, were welcomed into the arena with very danceable traditional music, with the mistresses of ceremony directing affairs. He quickly paid respectful homage to the elders and his parents-in-law, and immediately connected with his own parents, who also prayed for him and wished him well, as he embarks on his marital journey.
Èmi yẹ o, abata ló sọ pé kò yẹ àwọn dà.
Bàbá ló sọ pé kò yẹ o, ìkẹyà ó bàbá wọn lẹ́nu. Kẹ̀kẹ́ tí kẹfà ó bàbá wọn lẹ́nu. Ọ̀rọ̀ hurunhurun inú ẹlẹ́dẹ̀ ló ń gbé. Bó bá ṣojú ló ń dùn wọ́n, lágbàdígí fún wọn.
Ibà.
Nítorí ọ̀nà Arahman Arahim. Gbogbo ẹbí Àlàbí Aláṣẹlà, ẹ bá mi súre fún. Ẹ ṣé. Àmín. Alámà àmín. Alámà àmín. Ọlá iná àtẹ́yìnà. Bismillahir Rahmanir Rahim. Inna àtẹ́yìnà kal-kawthar.
Iná àtẹ́yìnà kàlùkàṣà.
Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Ẹ dìde.
Ẹ dìde sókè. Ó bẹ̀bẹ̀ láti fẹ́ ọmọ Àlí Balógun Rasheedat, ọmọ ọmọ Àlàbí Aláṣẹlà, àbó bẹ̀bẹ̀.
Mo bẹ̀bẹ̀ o. Mo bẹ̀bẹ̀ o, I beg you.
Dádì àti mọ́mì jẹ́jẹ́ la jókòó tí mo tọ́lá ní bẹ̀bẹ̀ yìí kò gbọ́dọ̀ yá mo ní kọ́ ọmọ wa kẹ́rù kó máa lọ.
Bẹ́ẹ̀ni. Jẹ́jẹ́ jẹ́jẹ́.
For your information, yàrá ẹ̀ ní ọ̀dọ̀ bàbá wa Ọlátúnjí. Ìyẹn náà wá ṣe owó san, ó sanwó 25 years. Ohun tá à ń sọ ni wípé kò láyè ńlé wa mọ́, ó ti di tìẹ nìyẹn.
Ẹ ṣé.
Without wasting time, the beautiful bride, Rasheedat Alli Balogun, fully dressed in a glowing yellow attire, which complemented her husband's white regalia, emerged in company of her friends who cheered her on. She made her first stop at her parents, who showered prayers and blessings on her.
Rasheedat tó ti yá, ìwọ ló mọ̀rọ̀. Olúwa gbọ́ ó sì dá ẹ lóhùn o. Ìwọ ló mọ̀rọ̀ tó ló. Ó yá Rasheedat tó. Jíjó yẹn ká wòran. Rasheedat tó. Jíjó yẹn ká wòran. Rasheedat.
Àmín.
La hawla wala quwwata illa billahi. Bá mi fọwọ́ kàn.
Rounding off the prayer session was the final blessings for the bride, Rasheedat Alli Balogun, and the groom, Hamza Omotolani Alabi MacFoy, as conducted by the Chief Imam of Lagos State, Alhaji Sulaiman Oluwatosin Abu. Other highlights of the day were the exchange of the engagement rings, payment of the dowry, and the cutting of the engagement cake, which was supervised by the mistresses of ceremony.
Ó yá mú nǹkan tó wù ẹ́ bẹ́ẹ̀ kó máa mú bọ̀. Kò bá dúró kò ṣọ́ra, kò ní yàn ní Èkó gbàgbẹ́rẹ́. Èkó gbàgbẹ́rẹ́ rárá o. The ring up. Beautiful. Look into your wife's eyes. Má wojú mi, just listen. Kiss her pointed nose. Rasheedat, èèyàn máa ń dẹrálẹ̀ fọkùnrin ní dẹrálẹ̀. Dẹrálẹ̀. Kiss her cheek. Kiss her two beautiful cheeks. Ẹ̀kẹ́ méjèèjì. Now bring it down. Kiss her neck. Dẹrálẹ̀ fún dáàdì kò ṣe kọ́kọ́ ó ti kó ṣu wá. Look straight into her eyes and give her a nice kiss. Don't release her till I say loose. You may kiss your bride. Oh, kiss. Ó yá gbé lọ sọ́dọ̀ mọ́. Kí la fi ṣe? Tàbí bàbá
Ìyàwó
ẹ kọ́lé mọ́lé, ẹ ra ilẹ̀ mọ́lẹ̀. Gbogbo rere tí wọ́n ṣe tó fowó ṣe nílé ayé, ẹ̀yin náà ṣerú ẹ̀fọ́ mọ́.
الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Daddy, don't forget. Look into her. Eh? Look into your husband's eyes. Don't look at me. And look into the camera. O B E.
With the engagement ceremony settled, The hall took a new face as the reception followed immediately. To complement the list of guests at the engagement ceremony was the Deputy Speaker of the Lagos State House of Assembly, Honorable Eshinlokun Sanni, family members among many others. The newlywed, Mr. and Mrs. Hamza Alabi MACFOY, accompanied by their friends, made their significant second entry into the venue as the excellent band provided lovely music. In the chairman's remark, retired General Kamal Abiodun, he began by congratulating the parents of the newlywed and advised the couple to build the foundation of their home on prayers, while urging them to support one another at all times. He afterwards prayed for them and wished them a very fruitful married life.
The only thing I will just say to both of you is support one another and be very patient with one another. Why do I say so? Is because when you look at the very important personalities that are here, they are role models. The parents are also role models. And the two key things that upheld them is supporting one another and exercising patience with one another. With this, I'm sure you will grow together by the grace of God, and your union will be joyful and fruitful, inshallah. So thank you very much.
Other events that followed subsequently were the cutting of the cake, the couple's first dance, the father-daughter dance, and the mother-son dance.
This is a Sienna with plate number IKJ 06610 should kindly repark. Orí ìkúnlẹ̀ ló ti tọ́jú ọkọ ẹ̀. Ó yẹ kó lè ṣe tiẹ̀ lórí ìdọ̀bálẹ̀. Ah, ó reciprocate. Ó yẹ kó dọ̀bálẹ̀ níbi oníṣàkúnlẹ̀ ó ti jẹ̀ fọ́. Wọ́n train brother yìí. Wọ́n get ẹ̀. All right. All right.
The wedding ceremony of Mr. and Mrs. Hamza Alabi MACFOY ended on a note of celebration and merriment, with the Havens Band providing good danceable music which kept all grooving till the very end. From Biscon Communications, we pray that Allah bless the home of Mr. and Mrs. Hamza Alabi MACFOY and make it a fruitful one.